Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òun náà, ayé ọmọ rẹ̀ fún ọ. Àjíkẹ́ àdé àjíkẹ́. Ẹkú lédè rẹ̀ fún.
Sọ́ọ̀mù Rufai. Bàbá Ìyábọ̀ gbé bàbá Tàgálí mi. Ẹ̀kú àfẹ́ àbúrò. Rufai, iwájú bẹ́ẹ̀ lójú kan ọlọ́pẹ́ ọ̀dà ẹ̀yìn tó fi sí ilẹ̀ ìbàjẹ́. Ṣẹ̀sán, Àjíkẹ́ ní kí ẹ̀ àyàlá bá bí. Ṣẹ̀sán, Àjíkẹ́ ní kí ẹ̀ Àjíkẹ́ Emmanuel mi. Emmanuel mi Àjíkẹ́ mi. Ayakẹ́wà ní ọtí Àjíkẹ́. Ìtẹ̀sí òkè ọmọlúwàjìyà. Ọ̀jà ní mọ̀kó ọmọ àjà náà ọmọ ẹ̀kọ́ mọ́rọ̀ Àjíkẹ́ ọjà ọlọ́bẹ̀rẹ̀. Wọ́n torí ọjà ẹ̀yà àyà mi ní kí ní ṣe lẹ́kùn lọ́wọ́. Agbọ́dẹ́gbọ́dẹ́ lórúkọ ọba ọjà. Àjíkẹ́ ní ẹ̀rọ àyàlá bá bí. Ayamayẹ́kù jẹ́ ara mi. Àjíkẹ́ Àjíkẹ́ Àjíkẹ́. Òyìnbó adé òye Àjíkẹ́ Ṣẹ̀sán ó ní kí ẹ. Àjíkẹ́ ní kí ẹ. Fún ti bàbá wa tó rà lára. Gbogbo wa náà kí ẹ. Oṣó ẹ̀ẹ́dà ẹ̀ẹ́dà. Ìdùnnú adé kò lóye. Ìdùnnú adé kò lóye. Ẹ fàyà mi sílẹ̀. Àjíkẹ́jà yẹ orí ẹ o. Àjíkẹ́jà yẹ orí ẹ. Àjíkẹ́jà yẹ orí ẹ. Ìwọ òyìnbó mọ́mọ́. Àyàdé orí ọ̀. Àyàdé orí ọ̀. Àjíkẹ́ òkè. Àjíkẹ́ òkè. Àjíkẹ́ òkè. Àjíkẹ́ òkè. Àyàdé orí ọ̀. Kẹ́sì. Ẹ náwó fún ìyàwó mi. Àjíkẹ́ àdé. Aya mi Àjíkẹ́ o. Aya mi Àjíkẹ́ o. Ìyàwó jọ. Aya mi Àjíkẹ́ o. Aya mi ò ní àkìlò ẹsẹ̀ bọ̀. Aya mi Àjíkẹ́ o. Aya máa ń wọ àyíkó ní àyíkó. Àjíkẹ́ aya máa ń wọ àyíkó ní àyíkó. Aya máa ń wọ àyíkó ní àyíkó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.